Ọ̀sẹ̀.
Ìní ìrókò àmọ́ ìrókò. Mi ìfẹ́ mọ nǹkan tẹ́ni náà jẹ́, ìsì fẹ́ mọ nǹkan tó gbèrú sínú, ṣùgbọ́n ó dá mi lójú pé ẹyin náà kò ní kíje.
Òun ṣépè fún mi, òun ṣépè pé baálé ò ní kíje.
Sẹ́ẹ̀rì tí òwe bá jo òwe ẹni téèyàn bá gbọ́ tí yóò fèsì, ẹ̀rù ìjà ní ń bà.
Kí ni kí ló wà? Bẹ́ẹ̀ sọ̀rọ̀ àbúrò.
We are not soldiers, neither we are not police officers. We are corpers.
Kọfà.
Kì í ṣe kọ́fà, agùnbánirọ̀ ni wá.
Bẹ́ẹ̀ ṣe wà ní ìsèmí ń gbójú wò yín lókè ni o, ẹ̀gùn èmi ò bá yín rọ̀ o.
Tí bá mú omi tí bá tú lé ẹ lórí pẹ̀lú gbàdúgbàmù àwọn àbòyè máa jáde máa rú ẹ jáde nìwọ idiot.
Ẹ má máa behave bó ṣe ń behave, you are behaving like illiterate.
Ọmọ ń gbàgbé pé wọn ò gbé èbó, ẹ ọmọ ń gbàgbé pé wọn ò gbé èbó.
Oh my gosh! Illiteracy is killing you slow slow.
Gbégbá orókè bẹ́ẹ̀ náà làwọn tíṣà wa ti sọ.
Teacher, not teacher now, teacher.
Pẹ̀lú rẹ̀ ẹ̀ bá ti wá mú ọjọ́ yà á sì tí a sì.
Kò gbà, kò gbà, kò lè gbà. Ó gbà, ó kélé tó gbà ọ ni.
Ó gbá mi, mo kàn gbọ́ pì.
Ìlú mẹ́ kójú kò rí kójú kò rí ìyàwó mi ni orí mo lù náà lóra wa ni.
Àtàlù la sọnù oníjẹ̀bi.
Too bad! You and women fight. Women give you punch like this, Mosa.
Kákẹ́ mo jáde ó wà wò mí.
Ìfojú mi ló ń jẹ́.
Àdùkẹ́, ṣé wọ́n dáfà rẹ̀ fún ọ ni? Wọ́n sì máa ṣe wọ́n sì máa sọ ọmọ mi ọmọ kan ṣoṣo tí mo bí.
Mo wá kó tèmi báyìí o. Àdùkẹ́ ń ṣí ire o.